Bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé, ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro, ó wá fẹ́ sọlé ayé dàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Jésù òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Hallelujah.
Lálẹ́ olùlọ́jọ́ kẹwàá oṣù kẹwàá sẹ́fẹ̀ gbọ́. Lọ́jọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún lóye Sunday Adéyẹmọ Májàsọ́lá Àdìsá aka Ìgbòho Òòṣà, nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìfẹ́lódùn àpapọ̀ Yorùbá àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀ lábẹ́ ààrẹ wa Ọmọọba Adédayọ̀ Fáládé àti igbákejì ààrẹ Ọmọkẹ́hìndé Àbẹ̀bí tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner.
With Ìgbòho. Bákan náà la ó mọ̀ gba ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington, 179 to 199 Holland Park Avenue, London, W11 4UL, United Kingdom. Bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà la ti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba, 1 million rally in London, lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kẹta dinner pẹ̀lú Ìgbòho, lẹ́yìn tọ́láyọmí Kóìkí Media àti kálára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London Route Bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris, Trafalgar Square. Tó bá wá di ọjọ́ 13, ọjọ́ kẹrin dinner with Ìgbòho, láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntírìlì, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkí lórí +447 594 050 979, Kàtúbí lórí +447 570 320 030, Tóyìn Ọláòyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá ní àwọn ẹgbẹ́ Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, a sì ń sàmọ́dún àsàmọ́dún sẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá.
Hallelujah, hallelujah, hallelujah. The Celestial Church of Christ, Omoalade Alafia, Parish 4, Akure, invites you to our annual adult harvest tagged Harvest of Divine Fulfillment, coming up from 12th to 18th of August 2024. Here are the programs for the week.
12th of August 2024, which is on Monday, we dance round the town for awareness round.
Tuesday, 13th of August 2024, when our Youth Day is going to be packed with a lot of varieties.
Health is well. Let us come around on 14th of Wednesday of August 2024 for medical checkup in the morning, and in the evening, we have a crusade at the evening. Come and seek the face of the Lord.
Thursday is dedicated to our prophet and prophetess. Come and hear the voice of Jehovah through consultation.
Friday, we start the fifth day by giving the needy and visiting the motherless home, to be followed by all night praise at a musical concert.
On Saturday, on the 17th of August, dedicate our church project, which will commence by 10 a.m. And by the evening the same day, we have a family picnic here in the church premises.
By 6 o'clock on Sunday, we will have our Thanksgiving general because we don't want to waste time during the harvest. So by 10 o'clock, you have to be there. Are you ready? Come on, let's go there.
A ò mọ ibi tó lúwa tí rọ̀jò rẹ̀ o. Ẹ tún wo ṣẹ́ ọba mi.
Yáà, mo tún ti dé bí mo ṣe ń dé. Ọmọlúkà, èmi gangan gangan lèmi, wọn ò ní fẹ́ lómi ṣe mí. Èmi gangan lèmi, wọn ò ní fẹ́ lómi ṣe mí. Ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo, ọmọ ògìdán ògùn mọ́ gàràrà ayára jẹ bí olóko, ọmọ ọlọ́kà àfòkúta rí gidi bógun jà, ọmọ lùkà ṣe méjì, gbogbo àkókò ṣe mẹ́ta, ó sọkọ Èkìtì, ó tún sọkọ àkókò. Àwọn Èkìtì ti fẹ́ẹ́ pè mí pa, ọmọ lùkà ó ń bẹ́ o, kí ló dé tó lóun sọkọ Èkìtì tó tún wá fẹ́ máa sọkọ àkókò? Ẹ tí ì já sí i. Ń sọkọ Èkìtì, ń tún mọ sọkọ àkókò, bó ṣe wà nìyẹn. Má sọkọ Èkìtì sọkọ àkókò, oríkì ni. Ẹjá fi yẹn lẹ, ẹ kúlé nínú ilé yìí o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí. Ó tún ti ṣe tuntun o. Ìgbòho tún ṣe tuntun, ó ṣe tuntun, ọmọ Adéyẹmọ ṣe tuntun, ó máa ṣe tuntun, Ìgbòho tún ṣe tuntun. Listen, ẹ súnmọ́ bí. Mo mọ̀ ọmọ tún play orin tí mo play lẹ́ẹ̀kan ni orin mi yẹn, òtítọ́. Òtítọ́ dọ́jà òkúta nílé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bí rọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ o, Ìṣẹ́jú kan pínísí, òtítọ́ á bá, òtítọ́ á bá láàrin ìṣẹ́jú kan péré, òtítọ́ á bá. Òtítọ́ ní gbé ní o, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní o, ìkà kì í gbé ní. Ẹ súnmọ́ bí, kí ló ṣẹlẹ̀ ní àárín ọ̀sẹ̀? Kí ló ṣẹlẹ̀ láàárín àwọn gómìnà? Kí ló ṣẹlẹ̀ láàárín Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà àtàwọn kan? Kí ni tó ń ṣẹlẹ̀? Ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká tó bára wa jíròrò ọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé mi máa ń tẹnumọ́ ipò òtítọ́ a máa lékè? Lábẹ́ bó ti wù kó rí, òtítọ́ ló máa ń borí. But kí n tó wá lọ síbi tí mò ń lọ, ẹ ti rí àwọn advert méjì tí mo gbé sókè tí mo kọ́kọ́ play yẹn. Advert méjì yẹn, àkọ́kọ́ nínú ẹ̀, ó sọ nípa pé ọmọ Adéyẹmọ ń bọ̀. Ibo ló ń bọ̀? London ní o, October, láti celebrate birthday wọn. Kí dẹ́ ṣe birthday yẹn nìkan lólóye torí ẹ̀ ń lọ. Ẹ má misquote wa o. Kì í ṣe torí birthday o, ìtorí ìrìn àjò ọmọ Yorùbá ló ṣe ń lọ o. Ó bọ́ sí time birthday, àwọn tó wà ní London lè dáwọn máa celebrate ẹ̀ fún àwa, máa lọ, a máa wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àjọ escort wọn lọ ní. Bí ò tiẹ̀ sọ orúkọ mi nínú advert yẹn, mò ń lọ, we dey go together. That na so àjọ máa lọ níṣẹ́ tí a ti perfect. Ẹ fi gbé lé tó kù, ẹ fi lẹ̀, ẹ fi lé tó kù lẹ̀. Celebration galore. Gbogbo bó ṣe ń lọ òun lẹ ti rí yẹn. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ attend, tẹ́ ẹ bá understand, ẹ wá máa ju jingle yẹn sí yín. Gbogbo nọ́mbà tẹ́ máa pè ní UK, gbogbo ẹ ti wà bẹ́ẹ̀. Gbogbo ẹ ti ṣe kí ni? Gbogbo ẹ ti wà bẹ́ẹ̀ pátápátá tẹ́ máa pè, tí gbogbo ẹ dẹ̀ máa lọ ní skoda tí ò ní sí wọ́n ní wọ́n ní. Advert kejì tẹ́ ẹ gbọ́ yẹn, ìkejì ìyẹn ni ti church Ọmọlúkà. Lóòótọ́, àwọn èèyàn ti fi Kìrìsìtíẹ́nì wọ́n fi súnyàn, ṣùgbọ́n èmi o, gẹ́gẹ́ bí ẹnìkan, èmi sì gbàgbọ́ nínú Kristi Jésù o. I still worship Jesus. Mo gbàgbọ́ nínú ẹ̀. Àwọn èmi dúró lórí point mi wípé àwọn èèyàn ni wọn ò ṣe tí Jésù ń kọ́. Kódà pẹ̀lú pé wọ́n náà pa oríṣiríṣi irọ́ nínú Bíbélì, wọ́n ti manipulate Bible, wọ́n ti yọ àwọn nǹkan kúrò, wọ́n ti fi àwọn nǹkan kún, wọ́n jágbé oríṣiríṣi lura, ìyẹn náà gbé dọ́dọ̀ tiwa. Yet tó bá pàpà jẹ́ wípé n tí Kristi fi sínú Bíbélì táwa ṣe ń kà, ọ̀pọ̀ pé wọ́n náà ti wọ́n ti kí ọwọ́ bọ̀. Tó bá jẹ́ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run gbogbo wọ̀nyí, àwọn pásítọ̀, àwọn GO, àwọn bíṣọ̀bù oríṣiríṣi wọ̀nyí, tó bá pàpà tẹ̀lé nǹkan tó wà nínú Bíbélì táwa ń kà yìí, ayé ò ní rí rúdurùdu bó ṣe rí yìí o. So mi nítorí pé ẹnìkan ó ṣe bákan tàbó péré ẹ̀ níránṣẹ́ Ọlọ́run ó ṣe bákan, màá torí yẹn ni mi ò ní sin Ọlọ́run tàbí mi ní sin Kristi. Màá sìn torí mo gbàgbọ́ nínú ẹ̀. Ìtẹ́mi fi mọ̀ ní pé mi ka Bíbélì mi díẹ̀, mo dẹ̀ rí pẹ̀lú ìdánilójú pé kì í ṣe tí Jésù ní kí àwọn ìránṣẹ́ òun ṣe, kì í ṣe òun ni wọ́n ń ṣe. So therefore, Jésù ò ní ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ mi débi tí màá ti deny Jésù. Jésù Kristi ìránṣẹ́ Ọlọ́run ni, ọmọ Ọlọ́run ni, mo dẹ̀ gbàgbọ́ nínú ẹ̀, and I will continue to worship him. Nothing will stop me. Pastor ni mo lè má sìn. Torí mi bá gbóná lọ́la, mo lè ní mi ò tún lọ church mọ́. That does not stop me to being a Christian. I will continue to acknowledge myself as a Christian and I will continue to be a Christian. Màá máa ṣe ntọ́lọ́run bá fẹ́ kí n ṣe, màá máa ṣe. Orí mi tún lè gbóná kí ní mi lọ church mọ́. Bọ̀ lọ́lọ́ yìí, èmi ń lọ, mo dẹ̀ ń sin Ọlọ́run. Níbi tí mo dẹ̀ ti ń sin Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ń gbà fún mi. Àdúrà mi kúkú ń gbà. Kí ni mò ń wá kiri? So ìyẹn ni advert mi. Kẹ́ ẹ máa bá mi múra ìkórè mi, á ṣe inú yín máa dùn ní. Èmi tí máa ń celebrate ìkórè, mo máa ń ṣe kí inú Ọlọ́run dùn ni. Máa ṣe give away, máa fáwọn motherless, máa kó nǹkan lọ fún wọn, àwọn opó máa fún wọn, bágbára mi bá ṣe gbé mọ́ mi ń bẹ́. So tọdún yìí, ẹ bá mi prepare, àjọ máa ṣe lẹ́lẹ́lẹ́dẹ̀dẹ̀nẹ́. Ẹlòmíì ò ní tó máa jẹ lọ́jọ́ kórè yẹn o. Tọ́lọ́run bá fún àwa lórí ọ̀fẹ́, á ní kó gbà. Ẹ̀yin wọ̀nyí náà lè máa ràn wá lọ́wọ́ tàbí máa ṣe fún wọn. Kí lọ́mọ Lúkà ní? A bloody civil servant. Let me go straight to the point. Ó ju bàbá wọn lọ o, Májàsọ́lá ju gbogbo wọn lọ. Ìgbòho ṣá, bàbá Dámilọ́lá, ó ju bàbá wọn lọ. Kẹ́rẹ́ o, Ìgbòho ṣá, ọmọ wọn ní mọ ọmọ rẹ, ọmọ jíta pẹ́ẹ́tẹ́ inú omi, ọmọ aládé ládé ládé o, adé aládékun làgbà fọláfin àgbẹ̀dẹ ọ̀rọ̀ kí ọ̀rọ̀ bàbá. Ọmọ aládìkún, ìwọ ni mò ń ké sí tẹ́tí ẹbẹ̀lẹ̀ jẹ́ ò máa gbóhùn lẹ́nu mi. Ọmọ Lúkà, mò ń pọ̀ sí ẹ. Wọ́n ní kákòókò mọ̀ sùn rárá kó sáà mọ̀ tí kí bàbá bàbá mi, èmi náà mo sùn rárá náà nìyẹn. Mo dẹ̀ kí olóyè Sunday ọmọ Adéyẹmọ, inú wọn sì ń dùn pé ọmọ Lúkà ìwọ lọ kí mi tó Ìgbòho òjò Ìgbòho rárá tí mo sùn. Yes, celebrate and rejoice. Ọmọ Adéyẹmọ kì í sọ Ọlọ́run mi o, kì í dẹ̀ ń sọ Ọlọ́run yín. Sure, ìdí tí mo ṣe sọ statement ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ fún wa, wọ́n sọ fún mi categorical, àwọn ọlọ́mọ Lúkà, ẹ ti ń sin Sunday ju bó ṣe yẹ kẹ́ ẹ sìn lọ. Òye òye ọ̀pọ̀lọpọ̀. Tí gbogbo ènìyàn bá fi Sunday ọmọ Adéyẹmọ lè mi, ọmọ Lúkà mi ò ní fi lẹ̀. Má dẹ̀ sọ àwọn ìdí bíi méjì àbí mẹ́ta fún yín. Number one, ọmọ Adéyẹmọ tẹ́ ń wò yìí, ẹ pín program yìí, ẹ̀yin èèyàn, mo ní information fún yín. Kí ló ṣẹlẹ̀ láàrin Sunday ọmọ Adéyẹmọ àti àwọn kan? Kí ló ṣẹlẹ̀ láàrin àwọn gómìnà àtàwọn tó ń ṣe Yorùbá Nation? Mo fẹ́ tú ọ̀rọ̀ fún yín ni o, ẹ̀yin ni kẹ́ faraba. Ẹ mọ̀ pé tí mi ìbá analyse ọ̀rọ̀, ara mi ò ń balẹ̀. Oh God, dúró síbí flag, máa wá solution sọ̀rọ̀ ẹ láìpẹ́. Tí mi bá analyse ọ̀rọ̀, ara mi ò ń balẹ̀ o. So ẹ fi gbogbo ara balẹ̀ kí n lè ṣàlàyé fún yín o. Àkọ́kọ́, there are qualities tó o gbọ́dọ̀ rí lára èèyàn kó o tó acknowledge ẹ̀ pé lágbájá yìí is a leader. Àbẹ́gbọ́n mi, kó o tó gbà pé lágbájá is a leader, á ní nǹkan tó á láwọn nǹkan tó o gbọ́dọ̀ rí. Ẹni tí o ní ìṣòro tó o pè tí ò jẹ́ ẹ, ẹni tó o ní ìdò ìrànlọ́wọ́ tó o pè tí ò jẹ́ ẹ, báwo ló ṣe fẹ́ gbà pé irú ẹni yẹn pé leader ni? Ọmọ Adéyẹmọ ò kì í ṣèyàn bẹ́ẹ̀ o. Number one, ọmọ Adéyẹmọ, gbogbo qualities téèyàn lè fi sọ pé this is a leader, ó ní ọmọkùnrin yẹn ni o. Ó ní gbogbo ẹ̀. Mi ò sọ pé ó jẹ́ áńgẹ́lì o, èèyàn ò kì í dáa tán o, ṣùgbọ́n ọmọ Adéyẹmọ ó merit ẹ̀ ní gbogbo ọ̀nà láti lè sọ pé this is a leader. Ìṣòro ò gbọdọ̀ dé bá ẹ kó o lóòjọ́ ọmọ lẹ́yìn Sunday ọmọ Adéyẹmọ, á jà fún ẹ títí ni tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ wá dàbí ọ̀rọ̀ tí Ọlọ́run tó sọ pé òun ò gbéni níjà kẹrù ògbó níjà. Tí Sunday bá gbèjà, ẹ̀rù á bà ẹ́. Ó kàn jẹ́ pé a lè fi wé tọlọ́run ni o, ṣùgbọ́n Sunday tó bá gbèjà ẹ, ẹ̀rù gan tún bá ẹ pé àmì ìmọ̀ràn tó yìí. Ọmọ Adéyẹmọ, ìyẹn pọ́ìntì kan o. Sunday ọmọ Adéyẹmọ ò gbọ́dọ̀ rí ẹ pé wà ní ìṣòro tó bá lóun tẹ̀lé. Ah, mi ò regret pé mo tẹ̀lé Sunday Igboho. Gbogbo ẹ̀yin fans mi, ẹni tí ò bá mọ ọmọkùnrin yẹn, ẹlòmíín máa wo títí alẹ́ lẹ́bọ ni, oògùn ló ń ṣe kinní kan. Èmi súnmọ́ Sunday, ó lè jálágbára ọkùnrin, ṣùgbọ́n onígbàgbọ́ pọ́nbélé ni. Ẹ mọ́ ni torí ẹ̀ súnmọ́. Bí mo ṣe kéré mọ́, èmi ò ka Bíbélì tó Sunday o. Ṣé mọ̀ pé mi ṣe èmi claim báyìí pé mo mọ̀ nípa Bíbélì, mò ń kà, mi ò mọ Báíbù tó Sunday. Tí ò bá ti sí ní tọ́mọ Adéyẹmọ ń ṣe, Bíbélì ẹ̀ ló máa gbé dání, ó ń kà á nìyẹn, a máa ṣiṣẹ́ lé lórí. Reality ni mo ẹni tèmi mọ̀ ni mo sunú ilé ẹ̀, mo mọ bó ṣe ń lọ. Ká gbé yẹn sẹ́gbẹ́ kan. Ọmọ Adéyẹmọ Sunday Ìgbòho, adùn bárìnmọ́ jìyà ni. Mo dẹ̀ fẹ́ kí gbogbo yín understand yìí pé Ọlọ́run tó dá oníkálukú, ó dá oníkálukú pẹ̀lú ẹ̀bùn Eléyìí tí Bíbélì refer sí as talent. Talent tọ́lọ́run fún oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó fẹ́ lòmíì ní talent kan, ó fẹ́ lòmíì ní talent méjì, ó fẹ́ lòmíì ní talent mẹ́ta. Ó wá depend bí ìwọ tọ́lọ́run fún ní talent yẹn bó bá ṣe mọ̀ ọ́n lò. Báwo ló ṣe ń lo talent yẹn sí? Ọlọ́run fún ọmọ Adéyẹmọ ní talent yẹn, ó lò ó. Ó fọmọ Lúkà ní tiẹ̀, èmi náà dẹ̀ ń lò ó. Oríṣiríṣi ní talent, ẹ̀bùn. Ẹ̀bùn àdúrà gbígbà ọ̀tọ̀ ni. Ẹ̀bùn ìwàásù, teaching, ọ̀tọ̀ ni. Ẹ̀bùn ká kọ́ni, ká counsel, ká gbani nímọ̀ràn ọ̀tọ̀ ni. Ẹ̀bùn ká jí akíkanjú, ká nígboyà, kó má sí tó ń bani lẹ́rù. Irú eléyìí tó ọmọ Adéyẹmọ ní, ẹ̀bùn ní, ọ̀tọ̀ ni. Ẹlòmíì ní akíkanjú, nígboyà, kò sí tó ń bà lẹ́rù. Ṣùgbọ́n bó ṣe nígboyà ẹ̀ tó yẹn, kò sí tó kàn. Ẹlòmíì bá fẹ́ kú lọ́dọ̀ ẹ̀, kò sí tó kàn. Kò ní ẹ̀bùn ẹ̀ ní. Ẹ̀bùn pé ká ṣàánú ọmọlàkejì, Ọlọ́run ló ń fún ni. Ẹlòmíì á máa kú lọ bí eléyà wà á mọ́jú. Kò dẹ̀ síbi tí ò ti lè sọ̀rọ̀, kó ní ìgboyà dákú ni. Ẹlòmíì ò ní, ṣùgbọ́n ó ní ìgboyà. Ọmọ Adéyẹmọ ní ìgboyà, ó tún lẹ́bùn ká fún ni, ó tún ní ẹ̀bùn ká kóni mọ́ra. Ọlọ́run fi jíngí, ó fi jogún Sunday ọmọ Adéyẹmọ. Kì í wá ṣe pé mo wá láti praise Sunday, mo kàn ń ṣàlàyé fún yín nítorí pé mò ń lọ sí point àwọn ìgbésẹ̀ tí Sunday gbé, kí n ṣe tó wá sọ ohun tó ṣẹlẹ̀ gangan fún yín. Àwọn tó pera wọn ní dry nation, Ọlọ́run ò ní ṣe orílẹ̀-èdè wa ní dry. A ní dry lórúkọ Jésù. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kan kò rí fẹnu sọ, àṣàfẹnu yẹn á fẹ́ fi nọlẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi pín program. Ẹ̀yin tẹ́ ń wò mí nínú TikTok, kí ló ń ṣẹlẹ̀? Ẹ tẹ́. Ẹ̀yin tẹ́ ẹ tẹ́. Ẹlòmíì ṣàfẹ́fẹ́ nu ẹ̀ sọ̀rọ̀ torí pé kí ni àwọn náà believe pé bọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, ó yẹ káwọn náà sọ̀rọ̀. Àwọn tó pariwo dry nation, orílẹ̀-èdè Yorùbá ò kì í ṣe dry nation o. Mo dẹ̀ ń tẹnumọ́ fún yín, àti ìgbà o, a sì ń lọ́bì ẹ̀ ni, a sì ń to iṣẹ́ ẹ̀ ni. Kọ́lọ́run kó gbà fún wa. Ẹ gbọ́, kọ́lọ́run gbà fún wa. Now ẹ wá wo àwọn tó pariwo dry nation lọ́jọ́ wọn àná, nígbà tí wọ́n jáde, torí pé kí ni wọn ò lọ́pọlọ. Àwọn ọmọlẹ́yìn Dúpẹ́, àwọn ìjìnlẹ̀ maggot, wọn ò ní ọpọlọ, yẹ̀pẹ̀ lásán ló wà lórí wọn. Ẹ wojú mi dáadáa, kò sẹ́ni tó bá débi ẹ̀rù tí ò ní bẹ̀rù o, ṣùgbọ́n bí táwa bá dé, kò sẹ́rù mọ́ o. Njọ́ mo kí ẹsẹ̀ sínú ìrìn àjò Yorùbá Nation, mo mọ̀ pé nǹkan lè ṣẹlẹ̀. Mo ti sign, mo dìídì sọ fún ìyàwó tí mo fẹ́ ni, ǹlẹ́ o màdámù, mo gba iṣẹ́ ilé yìí, mo gbà tán o, má padà sẹ́yìn o, má dẹ̀ jẹ́ kẹ́rù bá ẹ. Ṣùgbọ́n kẹ́rù bá bá ẹ jù tó mọ̀ pé o ò lè dí ọ̀hún tí mò ń bá là kọjá wọ̀nyí, o free kẹ́rù ẹ kó máa lọ lé bàbá ẹ o. Mo sọ fún clearly ni, I love her, ṣùgbọ́n mi ò lè love ẹ títí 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 ju tó ń bọ̀. Tá a bá kọ̀, tá a gbariwo lọ́wọ́ tá a wà yìí, tá a kégbe fún gbogbo àgbáńlá ayé pé Yorùbá ń jẹ ìyà, bá a gbọ́dọ̀ jáde nínú Nàìjíríà, tá a bá fail láti sọ, in the next 50, 100 years, kò sí àlè lọ opportunity yẹn. Reality lẹ́gbọ́n yẹn. And I thank my wife, she's a mother in million. Ó tì mí lẹ́yìn, ó dúró tì mí pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run Ọba. May God bless her. Listen, dry nation tẹ́ ẹ̀ ń pariwo kì í ṣe orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè tiwa is People's Republic of Yorùbá làwa ń pariwo là ń fẹ́ ọ́ Odùduwà. Àwa sì ń sọ ni, àwọn àgbààgbà sì máa jòkó tí wọ́n á conclude ṣé Odùduwà lẹ fẹ́ jẹ́ tàbí Yorùbá. Àwọn àgbààgbà, àwa sì ń debate, a sì ń sọ ni, àdèmọ̀kó máa bọ́ sí i láṣẹ Èdùmàrè. Now, kí wá ló ń ṣẹlẹ̀? Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní April, oṣù kẹrin, Dúpẹ́ jáde, ó lóun declare dry nation, kì í ṣe Yorùbá o, ó ní dry nation. Orílẹ̀-èdè tiwa òun ṣe dry, Ọlọ́run ní jẹ́ ká ẹ̀ mọ̀ tó mọ̀ pé nǹkan dry ni, ilẹ̀ tó gbẹ tàbí ká sọ pàṣálẹ̀. Ṣé Yorùbá gbẹ? Ṣáájá ajé aṣálẹ̀. So orílẹ̀-èdè wa ò kì í ṣe dry. Àfẹ́ Dúpẹ́ declare dry nation. Ó fi ẹ̀tàn àtẹnu tó ti sí, ó fi tan àwọn ọmọ Yorùbá kan, ó kó wọn jọ. Àwọn náà gọ̀ díẹ̀, àti ẹ̀rí graduate láàárín wọn, arágbàlagbà láàárín wọn, òun náà gọ̀. Wọ́n gọ̀, wọ́n ponú, wọ́n jáde, wọ́n láwọn àwọn declare àwọn fẹ́ gba orílẹ̀-èdè, àwọn gba ilé ẹ wọn. Ẹ má gbàgbé wọ́n ti kọ́kọ́ ṣe irú ẹ̀sẹ̀ yìí tí wọ́n mú wọn tì mọ́lé, tí wọn ò rí wọn release tán. Wọ́n tún wá dán ilé yìí wò. Wọ́n wá tẹ́ ilé tí ẹnìkan lára wọn gbé lẹ̀ fún wọn, lára àwọn tán fògùn gba ilé lọ́wọ́ ẹ̀. Wọ́n lọ bẹ̀, ìjọba wó gbogbo ẹ̀, wọ́n náà fẹ́ fi kọ́ maternity àbí health center. Dájúdájú wọ́n á ti máa kọ́. So ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan la fi ń ṣera wa táwọn understand. Ilé yẹn di tìjọba, wọ́n gbẹ́sẹ̀ lé níbi tí wọ́n ti dára yẹn and many other things like that. Kí ni mo fẹ́ mú jáde ní pé, ṣé ẹ rí àwọn tí wọ́n mú nígbà yẹn, Dúpẹ́ ò rí wọn gbà jáde o. Ẹni tó claim pé òun ló lórí wọn, the mother of the nation, kò rí wọn gbà jáde. Wọ́n wà láti mọ́lé láti oṣù kẹrin o. Oṣù kélòó la wà? Oṣù kẹjọ, April, May, June, July, August, àti wà lọ́gọ́st, láti oṣù kẹrin. Dúpẹ́ ò mà rí wọn gbà. Wọ́n mà wà ní kóló ìjọba láti ìgbà yẹn. Kí wá ní mo ń gbìyànjú àti mú jáde ni wípé lára àwọn qualities tá a fi ní láti máa dúpẹ́ lọ́wọ́ ọmọ Adéyẹmọ, òun ni wípé adùn bárìnmọ́ jìyà ni. Láti 2020 lèmi àti Sunday Ìgbòho láti ń bá a bọ̀. Ó ti lé lọ́dún 4 báyìí tá a ti jọ ń bá bọ̀. Sunday ọmọ Adéyẹmọ kò fẹ́ gbọ́ létí pé ìkankan nínú àwa tá à ń pariwo Yorùbá Nation yìí pé ọlọ́pàá wá harass ẹ̀ tàbí ọlọ́pàá gbé. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ Sunday lẹ́ẹ̀ mọrú èèyàn tó jẹ́, torí pé Sunday fúnra ẹ̀ kò bàjẹ́ lọ́dọ̀ ọlọ́pàá, kò dẹ̀ bàjẹ́ lọ́dọ̀ DSS. Iṣẹ́ ọba òun làwọn tó wá sínú ilé ẹ̀ tán wá ba nǹkan jẹ́, iṣẹ́ ọba ni wọ́n jẹ́, kò ṣeé kọ̀. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni wọn ò ní wá, wọn ò lè kọ́ ọ̀dà ni. So ibẹ̀ kọ́ ni mo ń lọ o, ṣùgbọ́n mo fẹ́ kí wọ́n dá sọ pé Sunday ò bára ẹ̀ jẹ́ lọ́dọ̀ ọlọ́pàá. Ó ní àwọn ọlọ́pàá tó jẹ́ pé ó ń bu ọ̀wọ̀ fún wọn pàṣẹ́pàṣẹ́, ó ń pọ́n wọn lé, ó ń buyì fún wọn. Mo dẹ̀ ń fi gbogbo ẹnu, mo fi Ọlọ́run, mo fi búra fún yín níwájú Ọlọ́run alààyè. Láti ìgbà tí mo ti mọ Sunday ọmọ Adéyẹmọ, kò fi ọjọ́ kan sọ fún wa pé ẹ lọ àtàkì ọlọ́pàá rí. Tó bá gbọ́ wàhálà ni, a sọ fún yín pé kí ló ṣe ẹ ní dá sí yín. Tọ́lọ́pàá bá gbé ẹ bá lọ kọ́ ọlọ́pàá yìí ní dá sí yín. Ọjọ́ tá a ṣe rally tá a ṣe l'Ondo State ń bí tí Sunday Igboho wá, wọ́n pè wọ́n láwọn ọlọ́pàá ti attack wa kíní kankan pa attack ọlọ́pàá. Olóyè pè mí fúnra direct pé Ọmọlúkà, mo gbọ́ pé ẹ ń bá àwọn ọlọ́pàá jà. Tó bá ti jẹ́ pé lóòótọ́ lẹ̀ ń bá àwọn ọlọ́pàá jà, tètè lọ settle ẹ̀. Bẹ́ẹ̀ bá settle ẹ̀ yín padà yìí ní wá mọ́. Mo ní bàbá ẹ dákun, àjà o, àbọ̀ ọlọ́pàá jà, ẹ jọ ẹ tètè máa bọ̀. That is to tell you pé Sunday is never in any way an arrogant person. He's not a cruel person. Ó lè jọmọ líle, ẹ̀bùn ní àyà níní ju oògùn lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lòye òye ẹ̀ mọ́, ẹ̀ kàn mọ́ Sunday rárá, ẹ̀ kàn ń gbúrò ẹ̀ lókèèrè ni. Bẹ́ẹ̀ ṣe ń gbúrò ẹ̀ yẹn, ẹlòmíín believe pé ní ìgbéraga èèyàn ni, ó gbéraga. Ọ̀yọ́ ni ọmọ Adéyẹmọ, Ọ̀yọ́ pọ́nbélé, ìran Ọ̀yọ́ ló dẹ̀ ń lẹ́nu. Tó bá sọ̀rọ̀, ẹ má kàn má gbélébù. Ṣé òun nìkan ló lẹ́nu tó sọ̀rọ̀ ni? Ìran Ọ̀yọ́ ló máa ń sọ̀rọ̀. Ẹ fọmọ Adéyẹmọ ẹ mọ̀, tẹ́ ẹ bá súnmọ́ ẹ mọ̀ pé tó bá sọ pé ẹni tó wà humble jù láyé, Sunday ọmọ Adéyẹmọ ni. Mi ò wá praise Sunday, ó ní n tó ṣẹlẹ̀ tó ń bí ọ̀rọ̀ yìí.
Kí ló ṣẹlẹ̀ láàrin Sunday ọmọ Adéyẹmọ àtọmọyẹlé Sowore? Màá tún ọ̀rọ̀ fún yín, ẹ ní sùúrù, mò ń lọ bẹ̀. Very humble man. A máa sọ, ẹ gbọ́dọ̀ kọlu ọlọ́pàá, ẹ gbọ́dọ̀ bá DSS jà, ẹ gbọ́dọ̀ bá sójà jà. Wọn ò ń ṣọ̀tá wa, wọn ò kì í ṣe ọ̀tá wa, àbá wọn ní ìjà. Ìyà ìjọ ń jẹ gbogbo wa ní ìtí Sunday mo máa sọ fáwọn wọ̀nyí nìyẹn. Kí làwa dẹ̀ ní tá a fẹ́ lọ fi kọlu ọlọ́pàá, tá a fẹ́ fi kọlu DSS, tá a fẹ́ fi kọlu sójà, nígbà tí Sunday fúnra rẹ̀ bá sọ fún wa pé ẹ má dán wò? Ọmọdé yẹn mọ́. Láìpẹ́, lára àwọn aṣọ́lù wa nínú ìjàngbara Yorùbá Nation yìí, wọ́n lọ ìlú Èkìtì nìbàdàn bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé security wàhálà lóríṣiríṣi, wàhálà security, ó jẹ́ kí àwọn ọlọ́pàá lọ gbé wọn. Àwọn tó dìídì lọ da ìlú rú, ẹ má gbàgbé o, wọ́n sì wà nínú kóló, wọn ò fi wọ́n lẹ̀ o. Wọ́n gbé àwọn èèyàn wáyé, ọwọ́ kan náà pé olóyè ọmọdé yẹn mọ́. Hello, báyìí báyìí ló ń ṣẹlẹ̀. Ọmọdé yẹn mọ́ ní kò sí tó jọ, wọ́n fi wọ́n lẹ̀. Sọ́sà àdáyé lójú wọn ò kò sí tí wọ́n ṣe tó lu òfin, wọ́n ní kò sí o. Fúnra ẹ̀ ló ṣètò olómọ bó ṣe bá àwọn ọ̀gá ọlọ́pàá yẹn sọ̀rọ̀ tó dẹ̀ ṣe everything, wọ́n ti fi wọ́n lẹ̀ o. Ẹni tó bá lè ṣerú yẹn, ẹ wá ní kírú èmi kí má sọ aṣọ ẹ̀ mú, kí má di aṣọ ẹ̀ mú gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí, kó má bàa já mọ́ mi lọ́wọ́. Nǹkan tí kọmíṣánná ò tí tó sì tí kọmíṣánná tí ń ṣe kiri direct. Ọmọdé yẹn mọ́, ó ń ja ìjà Yorùbá Nation yìí, ó dẹ̀ dúró tí àwa tá a dúró. Ìwọ tó sì ń ṣe dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀, tó tẹ̀lé dry, tó tẹ̀lé mo dúpẹ́, tó tẹ̀lé ìjìnlẹ̀ maggot kiri, o ò tí ì mọ nǹkan. Ìjọ wo lẹ gbúrò wọn last? Ẹ ti mọ̀ pé kò sí tí wọ́n já mọ́. Follow who knows road. Ẹ tẹ̀lé ẹni tó mọ̀nà. Sunday Igboho sọ pé òun jẹ́ áńgẹ́lì, kò sọ pé òun jẹ́ Ọlọ́run, kò dẹ̀ sọ pé òun ni òun fẹ́ gba Yorùbá Nation yẹn fún yín. Ó lóun máa jà á, tọ́lọ́run bá gbà fún òun, òun á gbà á. Èmi dẹ̀ ń bẹ Ọlọ́run kó gbà fún wa ká gbà á. Èmi mo ti bẹ Ọlọ́run, ojú ayé tèmi ló máa ń ṣe, kì í ṣẹ̀yìn mi. Tí wọ́n bá gbà táwọn ò ní sọ pé ẹ dúró ìṣẹ́jú kan fún ọmọ Lúkà, bàbá yẹn gbìyànjú gidi, kò tó fà, kò ní ṣẹlẹ̀ sí mi láyé mi. Ìwọ náà lè tàkà ẹ̀ dànù o tó bá fẹ́ kó ṣojú ẹ̀mí ẹ̀, torí ìyà yìí pọ̀ lápọ̀jù. A kì í ṣe Nàìjíríà. We must do everything in our capacity láti rí i wípé a jáde kúrò nínú Nàìjíríà by fire by force. Àdúrà wa ló ń gbà o. Nínú Yorùbá Nation yìí, a ní ẹ̀yin, a ní majority nínú yín lẹ̀ ń gbàdúrà lójoojúmọ́. Wọ́n ní oríṣiríṣi group. Àwọn màmá mi, kí lorúkọ màmá yìí l'Amẹ́ríkà yìí? Màmá mi Ọmọwùmí Lawan, màmá mi Janet Fasaki, and many mọ́mí, àmọ́ mi Bọ́lákò, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé àdúrà, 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 àdúrà yín ń gbà ó. Tẹ́ ẹ̀ bá mọ̀ pàdúrà yín ń gbà ó, ń gbà. Wọ́n da North ń dàrú lọ́wọ́lọ́wọ́ o. North, Kano, Kaduna àti Plateau, ó ń dàrú. Bóyá bẹ́ẹ̀ lọ́lọ́run fẹ́ gbà ló jẹ́ kó ọ̀rọ̀ wa yáwọ́. Àdúrà wa ni pé kó má ṣẹ́tù. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọmọdé yẹn mọ́ sọ clearly táwa gbọ́ pé anything that has to do with this protest, òun ò nípa, òun ò lọ́wọ́ sí. Ẹ má count òun sí, òun ò mọ̀ nípa ẹ̀. In tóun dì mú ó yàtọ̀ sí táwọn dì mú. Àwọn tó ń ṣe protest, ariwo wọn Nàìjíríà làwọn ti ń pa. Àwa ò dẹ̀ pariwo wọn Nàìjíríà, àní Yorùbá fẹ́ jáde. Ṣé ẹ rí pé ìyàtọ̀ wà nù méjèèjì? Ìyàtọ̀ pọ́nbélé ó wà nù ẹ̀. Now ẹ wá gbọ́ mi, ẹ listen. Àwọn tí mo sọ pé wọ́n mú yẹn, wọ́n ti yọ̀ǹda wọn, wọ́n ti release wọn o, wọ́n ti fi wọ́n lẹ̀. Now mo wá fẹ́ lọ sórí point kan tí mo fẹ́ yànnà náà ẹ̀. Òun ni mo sọ pé kí ni tó ṣẹlẹ̀ láàrin Sunday ọmọ Adéyẹmọ àti Ọmọyẹlé Sowore àtàwọn gómìnà.
Nílẹ̀ Yorùbá náà. Mò ń padà bọ̀. Ẹ wá sáré wo fídíò yìí ní kánmọ́nkébé. Tẹ́ ẹ bá ti wá wò tán, màá wá padà sórí ọ̀rọ̀ yẹn. Fídíò yẹn ò gùn rárá rárá. Ẹ wò, Ọmọyẹlé Sowore ló sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ń wò mí TikTok, ẹ má bínú, ẹ lè má rí wo possibly.
Ṣé ẹ rí nǹkan tí àwọn Ìgbòho ń ṣe, àwọn tó ń jà fún òmìnira Yorùbá, revolution náà náà ṣe. Anybody tí ò bá fẹ́ nǹkan tó ń lọ nílùú yìí, tó ní pé ìyà yìí tó kò bá wọn lára mu, revolution ló ń ṣe. Àwa kàn yàtọ̀ wípé àwa sọ pé revolution wa ò lè jẹ́ kọ́nà kan kó jẹ́ Yorùbá nìkan, kí revolution jẹ́ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, pé àwọn tó ń ba ìlú yìí jẹ́, ká lé wọn lọ. Tí wá ní pé ká kọ́kọ́ lé akátá lọ náà, káwọ́ tó wá fàbọ̀ wá bá di ẹ̀ nǹkan tí revolution já fún yẹn, because àwọn tó ń bà ìlú jẹ́, Yorùbá wà lára wọn, Ìgbò wà lára wọn, Fúlàní wà lára wọn.
Ọ̀rọ̀ ló sọ yẹn o.
Ìdílé òní kò sínú wọn tó ń jọ ń ṣe kínní, tó ń jọ ń wọlé wọ̀tà, tó ń ṣe yọ̀tọ̀mí lórí ọlá àti owó wa. Ìwọ́n dẹ̀ sọ ilé ọlá dahoro. But revolution wà fún mi, because tá bá gba Yorùbá lẹ̀ náà, kò sí pàtàkì ní padà lọ ṣe revolution, torí àwọn ló ń ba ilẹ̀ Yorùbá jẹ́ náà, wọ́n á padà sílẹ̀ Yorùbá. Àwọn tó ń ba Nàìjíríà jẹ́ ń sìn, wọ́n á padà sílẹ̀ Yorùbá. Àwọn ló ń lówó, àwọn ló nílẹ̀.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn.
Wa ní pé ká kọ́kọ́ tẹ̀ kọ́kọ́ ṣe revolution yẹn náà. Tá a bá ṣe tí gbogbo ẹ̀ ṣe kí ni, ta lé gbogbo àwọn akátá wọn lọ, àwọn adìẹ wa tó kù, gbogbo àwa ṣe kí ni, àpàdé pọ̀, á dá ìjọba tiwa sílẹ̀, ìjọba tó jẹ́ kó lè guarantee orílẹ̀-èdè. Ẹnikẹ́ni tó bá wá wù tó fẹ́ wá lọ, tá a bá ti ṣe revolution tán, kó máa lọ. Tí ò bá tẹ́ lọ́rùn, á wà nínú ìwé òfin wa, á wà nínú ìwé constitution wa pé ẹni tó bá wù láti lọ o, kó máa lọ tiẹ̀.
Thank you, Ajayi Adekunle, thank you.
Àmọ́ láì kọ́kọ́ ṣe revolution, tá bá tiẹ̀ dá Yorùbá nation lẹ̀ lẹ́nu, à ń tọ́ra wa jẹ, nítorí àwọn tó jẹ́ pé ògbóǹtarìgì tó ń ba Nàìjíríà jẹ́, tó jẹ́ Yorùbá nù wọn, wọ́n á kàn cross sí ilẹ̀ Yorùbá náà ni, wọ́n á fojú wa kan àgbo. So ọdún revolution jẹ́ ní ẹ̀ a lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn wa. A sọ fún àwọn aráàlú, ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù, ẹ má ṣojo. Ojo ló ń bà wá jẹ́ nílẹ̀ Yorùbá. Tẹ bá ń gbọ́ mi, Yorùbá náà ò dẹ̀ ní ẹnu wa ò kò sójú kan, torí Yorùbá ló pa lóore pé àìsowọ́pọ̀ mọ́ ejò ló ń jẹ ejò níyà. Tí ọkà bá síwájú, tí paramọ́lẹ̀ ń tẹ̀lé, tí lèbe tó ń bọ̀ ńlẹ̀, òkè ló máa dúró, igbó ò lè dúró. Ọ̀rọ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Ó ní ìrìn àjò tí Sunday ọmọ Adéyẹmọ rìn, Ọmọyẹlé Sowore ló sọ̀rọ̀. Ìrìn àjò tí Sunday ọmọ Adéyẹmọ rìn yìí, ó ní n tó dáa ní, ó dẹ̀ ní í ṣe pẹ̀lú tóun náà gbé dání. Ó ní ṣùgbọ́n ó yẹ kán kọ́kọ́ ṣe revolution kan tó wá sọ̀rọ̀ àfẹ́gbà Yorùbá nation. Ibi tẹ́mi ti wá disagree pẹ̀lú ẹ̀ nìyẹn. Lákọ̀ọ́kọ́, ó kọ́kọ́ gbà fún Sunday ọmọ Adéyẹmọ pé kì í ṣe pé ó ń kọjá àyè ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá sọ wípé Sunday ń kọjá àyè ẹ̀ ní. Wọ́n gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ torí ìjẹkújẹ ni wọ́n ń jẹ. Ìjẹkújẹ dáadáa ń jẹ yẹn, wọ́n rí Sunday bíi ẹni tí ó fẹ́ gba ìjẹ lọ́wọ́ wọn. Wọ́n ti rọ́mọdé yẹn mọ̀ bíi pé ẹni yìí o, Ìgbòho yìí o, ó fẹ́ gba ìjẹ lọ́wọ́ wa ni o, a gbọ́dọ̀ gbà fún o. Ojú tí wọ́n fi ń wo Ìgbòho òòṣà nìyẹn. Ojú yẹn náà fi ń wà wá wọ̀nyí láwùjọ. Jẹ́ ẹ bá rólóṣèlú tán bá wò wá bí eléyìí, wọ́n máa sọ pé this one, ọjọ́ tán máa mú dọ̀là, kí ló pa láyọ̀? Ẹ lè rọ́mọ lúkà mú. Bàbá ní ká mẹ́ni ọ̀la la máa mú. Kàkà tẹ́ fi máa mú mi, ẹ̀yin lẹ máa kú. Ẹ̀ kàn ṣòfò ní bí omi ẹ̀fọ́. Èmi ẹ ṣòfò bí omi ẹ̀fọ́ ni. Àdàbí owó tẹ́ ẹ jòkó sí government house tẹ́ ẹ ná, àdàbí tó bá jẹ́ ẹ̀tọ́ yín ni, tó bá ti jẹ́ pẹ̀tọ́ yín ni lẹ fi ń kó jẹ, tẹ́ ẹ fi ń ra lé, tẹ́ ẹ ra mọ́tò, tẹ́ ẹ ń travel out, tẹ́ ẹ ń rìn, tẹ́ ẹ ń ṣe léyìí tó wù yín. Àdàbí tó bá ti jẹ́ ẹ̀tọ́ yín. Tí ò bá ti ń ṣe ẹ̀tọ́ yín tó jó ogún tó yẹ kẹ́ fi ṣiṣẹ́ fáráàlú lẹ̀ ń kómì kómì kómì. Tẹ́ bá gbìyànjú ẹ̀ pé ẹ fẹ́ gbọ́mọ lúkà, ẹ ṣànkú ni. Òfo ọjọ́ kejì ọjà lẹ máa fi mú. Yẹn dúró bẹ́ẹ̀, mú yànda ẹ̀ fún yín. Ẹ bá mi pé ètò yìí kò ní bàjẹ́ fún yín. Ẹ gbọ́, ṣé ẹ rí Ọmọyẹlé Sowore?
Fún Sunday Igboho pé ìrìn ìjàngbara tó ń jà yẹn, it is right, it is normal, and I want to appreciate him for that. Ṣé mo pé èmi ò tiẹ̀ fi taratara gbá tiẹ̀? Mo ti message ẹ̀ many times. I have his number with me, his real number, many times. Kò reply mi, ì dẹ̀ bínú, kò kàn mí. He's a busy person just like myself. I'm also a busy person. Ṣùgbọ́n mo fẹ́ kí Sowore kó understand nǹkan kan. Tẹ́ ẹ bá sọ pé ó dìgbà tẹ́ ẹ bá ṣe revolution kẹ́ ẹ tó jìjà Yorùbá nation, tẹ́ ẹ bá wá rí revolution ṣe tí gbogbo ẹ wá dáa, kí lẹ fẹ́ gba revolution fún? Kí lẹ ṣe fẹ́ gba Yorùbá nation fún? Àbẹ́yìí tẹ́ ń wò mí, ẹ gbàlàyé mi. This is, má jẹ́ kí n gbé àgbo mi síta, jẹ́ kí n gbé nǹkan mi. Let me use this. This is a gadget. Ẹni gadget yìí, ẹni kò dáa, pé nǹkan kan ti bàjẹ́ nínú ẹ̀. Ẹ̀yin kan sọ yìí pé rárá, bó ṣe bàjẹ́ yẹn, ẹ jẹ́ ká tún ṣe kó lè máa ṣiṣẹ́. Àwọn kan wá sọ pé rárá, ẹ jẹ́ ká get míì. Ṣé pé ìyàtọ̀ wà nú ẹ̀? Ẹ jẹ́ ká get míì àti ẹ jẹ́ ká túnṣe, ó ní ìyàtọ̀ pọ́nbélé nínú. Tẹ́ ẹ bá ní kẹ́ ẹ túnṣe, bí Sowore ṣe ń sọ pé kán tún Nàìjíríà ṣe, ìdánilójú wà yìí pé á tún bàjẹ́ ń gbò báyà o, tàbí kó má tiẹ̀ wá ṣe é túnṣe mọ́. Ọ̀ tẹ́ bá tiẹ̀ wá túnṣe, eléyìí tẹ́lẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ rà yẹn kò wúlò mọ́ o. The same thing is applicable to ìta àjọ ń sọ lọ́wọ́lọ́wọ́, what we are trying to say. Ẹ̀ẹ́dẹ́ fẹ́ ṣe revolution, bí tẹ́ ẹ bá ṣe, kí ni revolution wà fún? Revolution is láti get rid of bad leaders, bad people, bad politicians in our system, to regularize the government, to make the government answerable to the masses, to the citizens. Ìtẹ́mi believe pé wọ́n ń pè ní revolution nìyẹn. Now, tẹ́ ẹ bá wá ṣe, tẹ́ ẹ wá succeed, tẹ́ ẹ rí ṣe, Yorùbá nation ṣó sì wúlò mọ́ ni? The question is no. Ẹ tó ẹ bá mi kọ́ jáde, ẹ̀yin èèyàn mi, ẹ kọ́ jáde fún mi. Ṣé Yorùbá nation sì wúlò mọ́ ni? Kò wúlò mọ́. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ understand nǹkan kan. Tẹ́ ẹ bá ní ẹ fẹ́ ṣe revolution, brother mi Ọmọyẹlé Sowore, mo fi ń dá ẹ lójú pẹ̀lú gbogbo ẹnu, pẹ̀lú gbogbo ìgboyà wípé o ò lè rí ṣe. Kì í ṣe pé mi ò dẹ̀ sọ pé Yorùbá nation tá a la fẹ́ gbà náà, mi ò sọ pé ó jẹ́ nǹkan tó rọrùn, mi ò sọ pé ó rọrùn. Ṣùgbọ́n mo fi gbogbo ẹnu sọ fún yín, brother mi Ọmọyẹlé Sowore, I love you honestly. Ẹ̀yin lẹ̀ ń ṣe nǹkan tó ń mú ìfàsẹ́yìn wá sáàrin wa. Ẹ lè rí revolution yín ṣe. Ìdí ni wípé Nàìjíríà tá a wà nú ẹ̀ yìí is a conspiracy of the elite. Everybody is fed up of Nigeria. If you go to the north, lọ sáàárín àwọn ará ìlú, lọ fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wàá gbọ́ tí wọ́n sọ fún ẹ pé Nigeria is about tàfi tàfi tàfi, Nàìjíríà tàfi tàfi. Wàá máa gbọ́ tí wọ́n máa sọ pé kò sí tó jẹ́ Nàìjíríà, àwọn ò fẹ́ mọ́. Tó o bá lọ lẹ̀ Ìgbò, ọmọ tó kéré jù nílẹ̀ Ìgbò, wàá máa gbọ́ Biafra, Biafra, Bia Biafra, Bia Biafra, Biafra ni wàá máa gbọ́ lẹ́nu wọn. Bó o wọlé Yorùbá, lọ sáàárín ọjà, lọ sílé ọtí, lọ sí party, lọ sí ṣọ́ọ̀ṣì, lọ sẹ́ni wíẹ̀ táwọn èèyàn ti ń gádà jù sáàárín wọn, ní tó máa gbọ́ bọ̀ níbẹ̀ òun ni pé Nàìjíríà is no, Nàìjíríà ń ṣara ẹ̀ mọ́, ká pín lọ́nà. Ní tí wàá gbọ́ lẹ́nu wọn nìyẹn. Tó o bá wá gbọ́ gbogbo eléyìí, àwọn kan ló wá hold Nàìjíríà ọ̀hún tí ò wá jẹ́ kó pín? Mr. Ọmọyẹlé Sowore, àwọn elite wa ni ò jẹ́ kó pín. The current Nàìjíríà tá a wà nú ẹ̀ lọ́ọ́lọ́ yìí, conspiracy àwọn elite wa Òun ló sì ń jẹ́ kí Nàìjíríà jẹ́ Nàìjíríà. And as far as I'm concerned, tí gbogbo wọn yẹn dẹ̀ sí tó sì ń jẹ́ light, tó sì ń powó, tó sì ń kó owó Nàìjíríà yẹn sápò wọn, they will never allow anything revolution. Honestly, they are not going to allow Yoruba nation as well. But ìyàtọ̀ wà nù méjèèjì pọ́nbélé. Kí lẹ́yìn revolution? It is true, ọmọ Yorùbá wà lára àwọn tó bà Nàìjíríà jẹ́, ọmọ Ìgbò wà lára àwọn tó bàjẹ́, ọmọ Haúsá Fúlàní wà lára àwọn tó bàjẹ́. Òótọ́ ni. Conspiracy gbogbo wọn, unity gbogbo wọn, bó ṣe fi wọ́n ṣọ̀kan ló ṣe ń fi wá jẹ ìyà. And my brother Ọmọyẹlé Sowore, the only solution to it ni pé ká pín, oníkálukú ṣe tiẹ̀. If you are talking of revolution, you are still talking of pé ká sì jọ wà papọ̀. And tá a bá assuming pé gbogbo àwọn tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ get rid of them, wọ́n lọ, ẹ rí Tinubu pa, ẹ rí Babangida pa, ẹ rí Ọbásanjọ́ pa. Ẹ má ṣì mí gbọ́ o, kí Ọmọyẹlé ò sọ pé kán pa wọ́n o, èmi kàn fi ń sọ̀rọ̀ ni o. Assuming pé we get rid of all those elites, all those political worms, canker worms, tá a bá get rid wọn, another set of people will rise láti jọ ṣiṣẹ́ yìí. Kí ni ìdánilójú, brother wa Ọmọyẹlé Sowore, wípé àwọn tó tún fẹ́ dìde yẹn, wọn ò tún ní fẹ́ràn ẹ̀yà tiwọn ju àwọn ẹ̀yà tó kù? Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ débi tá ti bẹ̀rẹ̀ sí ní rise, tá tún ti máa dìde, tá tún ti máa dìde, débi tí wàhálà yẹn á tún ti wá lágbára ju tàtẹ̀yìnwá lọ. Mo fẹ́ràn ẹ̀yà mi ju ẹ̀yà yìí lọ, òun ló kó wá sínú wàhálà tá a wà, torí à kì í ṣe kọ́. Brother mi, you are a well-learned person, well educated. To tell you pé wọ́n intentionally náà kó wá sínú ìgbèkùn yìí nínú constitution wa. As big as Nigeria is, as diversified as Nigeria is, kí ló dé tá a ní constitution tí ò fi àyè referendum sílẹ̀ pé nínú orílẹ̀-èdè Nàìjíríà yìí o, tá a bá rẹ́yà tó fẹ́ lọ, ó yẹ kán lè lọ? Kí ló dé tí ò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ nínú constitution tá à ń lò? That is to tell you pé intentionally náà kó wa sínú ìgbèkùn yìí, and they don't want us to get out of it. Brother mi Ọmọyẹlé Sowore, mi lè má kàwé tó yín o, of course, yes, mi ìka tó yín, ṣùgbọ́n Ọlọ́run bùn mí lọ́pọlọ. Mo dẹ̀ ń ka, mo ń lọ online láti máa ṣe àwọn research sometimes. Tí bá gbọ́ kọ̀ọ̀kan, máa lọ bẹ̀, máa lọ wò ó. Tí mi bá mọ orílẹ̀-èdè kankan, mo mọ ti Germany. Ní ìgbà kan rí, orílẹ̀-èdè Germany ìkan ṣoṣo jọ ni wọ́n. Èdè àìyedè wáyé, bóyá after the Second World War ni mo, according to what I see, wọ́n pín, wọ́n split sọ́nà méjì. West Germany wáyé, East Germany wáyé. Oníkálukú wọn dẹ̀ ń ṣe tiwọn lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n nígbà tó tó àkókò kan, wọ́n rí i wípé ìbáṣepọ̀ wọn ló dáa, pínpín wọn ò dáa. Wọ́n tún jọ pera wọn jòkó. Gbogbo àwọn àṣìṣe tó ti ṣe sẹ́yìn, wọ́n kẹ́kọ̀ọ́, wọ́n kọ́gbọ́n nínú ẹ̀, wọ́n pera wọn jòkó, wọ́n dẹ̀ jọ reach agreement, wọ́n dẹ̀ merge papọ̀ as one country. Today, they were great nation of the world. Wọ́n wà lára top 10 countries of the world, most powerful countries. Brother mi Ọmọyẹlé Sowore, ẹ wá wo Nàìjíríà tá a kì í ṣe ìkan rárá, tédè wa ò dọ́gba rárá, táṣà wa ò dọ́gba rárá, tí ìtàn wa, our history, tí ò fi kankan dọ́gba. Ẹ wá wò ó síra. Brother mi, tá a bá pín, tó ní kálukú ṣe tiẹ̀, ká tiẹ̀ gbìyànjú, ká struggle, tá a bá wá, tó bá dọjọ́ iwájú, tá a bá fipò yẹ ká padà join papọ̀, irú wàhálà tó ṣẹlẹ̀ yìí kò ní ever ṣẹlẹ̀ nínú orílẹ̀-èdè tá a bá fẹ́ so papọ̀ yẹn, because there is going to be a concrete agreement, very strong agreement tó máa wà ńlẹ̀, tó jẹ́ pé Kò ní sí cheating, kò ní sí pé wọ́n rẹ́ lágbájá jẹ tàbí wọ́n rẹ́ tàmẹ̀dù jẹ. Agreement tó níná nínú ló máa wá wáyé ńgbà yẹn. That same agreement làwọn elite wa wọ̀nyí, àwọn ìka ènìyàn wọ̀nyí ni wọn ò fẹ́ kó wáyé. Mo dẹ̀ ń guarantee yín pé kò lè wáyé láyé láyé. It can never happen. Brother mi Ọmọyẹlé, I don't need to deceive you. Bẹ́ẹ̀ mi ṣe rí ni mo ṣe ń ṣàlàyé fún yín. Answer: Yorùbá is a nation before Nigeria. This is what you know, my brother. And this is what Sunday Igboho is all about. Yorùbá gbọ́dọ̀ dúró. Ṣé ara àwọn elite wa wọ̀nyí, gbogbo wọn náà mọ̀, gbogbo wọn náà ti rí òtítọ́. Ẹni tó bá tẹ bá rí anybody, which I want to believe you are not part, my brother Ọmọyẹlé Sowore, anybody tó bá ń pariwo wọn Nàìjíríà as at now, tó sọ pé kò sí tó jẹ́ Yorùbá nation, irọ́ ló pa. Irú ẹ̀dá bẹ́ẹ̀ yẹn, ìkà ni. Ẹ wá jẹ́ kí n padà sórí ọ̀rọ̀ tí brother wa sọ, Ọmọyẹlé Sowore, tó sọ wípé tá a bá gba Yorùbá nation wa tán, àwọn people yìí náà ló ń bọ̀, ìwà ipá wọn náà gbé wá. Brother mi, ẹ̀yin fúnra ara yín mọ̀ pé kò lè wáyé. You knew when we say something is new, afresh, ah, brother mi, tá a bá sọ pé nǹkan wà afresh, ó yẹ kó ti yé yín náà, because tá a bá gba orílẹ̀-èdè wa fresh fresh, number one thing, àkọ́kọ́ kẹ́kọ̀ọ́ lára ibi tí Nàìjíríà ti ṣubú. We will learn from their mistakes. Kò ní ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa tuntun. Ara àwọn ibi tó ti ṣubú ní Nàìjíríà, tribalism lára ẹ̀ nìyẹn. Ìkejì, corruption. We will never tolerate it. It is a new nation. As pé ó jẹ́ new nation, new fresh constitution. Gbogbo wa jọ máa agree ni ẹni tó bá jí owó ìlú kó, bóyá tó o bá jí 1,000 to 100,000 tó o jí kó, ó lóye ọgbà ẹ̀wọ̀n tí wàá lọ. Ìwọ tó o bá jí from 101 to 1 million, ó lóye ọgbà ẹ̀wọ̀n tí wàá lọ, ó lóye ọdún tí wàá lò lẹ́wọ̀n. Ìwọ tó o bá jí 1 million and sókè, wọ́n lè sọ pé pípa ni. Tó o bá jí 1 million sókè, pípa, you must die. Àwọn orílẹ̀-èdè kan ṣe irú ẹ̀. Tá a bá implement ẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ìpìlẹ̀ ló ṣe kókó fún orílẹ̀-èdè. Kí ni ìpìlẹ̀ Nàìjíríà, brother mi? Foundation. Even when you are raising a child, tó o bá ti fún ní good foundation dáadáa, foundation tó dáa, ọmọ yẹn máa yàyàkúyà. Ìsáyédà kó ya aṣẹ́wó, kó máa kọwọ́ bọ̀dí kiri, tàbí kó ya olè, kó máa yọ ẹran jẹ lọ́bẹ̀, tàbí kó ya oníjà, kó máa jà kiri, kó máa gbájú kiri. Àìsí foundation tó dáa ni. Tó o bá ní good foundation, good foundation, ilé tó o gbélé lórí ó máa dúró títí láé ni. America ní foundation, that is why they are still today. Òun ni wọ́n ṣe ń exist lénìí. Upon that, kì í ṣe pé wọn ò kì í ní challenges. They still face some challenges. It is normal. Àwọn orílẹ̀-èdè kan wà. Ẹ wo Singapore, my brother. Singapore is part of Malaysia. Àwa yìí àkàwé tó yẹ, ẹ̀yin ń kà lójoojúmọ́. Àwa yìí a bá ti kàdé àti sùn, ẹ̀yin ń kà á. Singapore is part of Malaysia. Either through intimidation, àwọn Malaysia intimidate wọn, wọ́n ṣe gbogbo, at the end of the day they pull out. Wọ́n dúró, wọ́n pera wọn jọ pé ẹ wá o, orílẹ̀-èdè wa tuntun yìí, bá a ṣe fẹ́ kó rí rèé o, bá a ṣe fẹ́ kó rí rèé, and they agreed based on that just.
And that is what they are still following up to today. Òun ní ìpìlẹ̀ wọn títí dè ní eléni. Look at Singapore. It's one of the best country in the world. Kò wọn kò ó ò lè gbọ́ pé corruption, lágbájá kó owó jẹ tàbí tàmẹ̀dú ṣe báyìí, ó lè gbọ́ in their history. Ìpìlẹ̀ tó fi lélẹ̀ ní, my brother mi. Tó bá fi ìpìlẹ̀ dáadáa, tá a bá gba orílẹ̀-èdè wa, tá a fi ìpìlẹ̀ dáadáa bẹ̀rẹ̀, gbogbo àwọn tẹ́ ẹ rò pé wọ́n jẹ́ oníkíní wọ̀nyí, ó lè wọ̀nyí, àwọn náà rí i pé wọ́n ń jalè làwọn náà fi lọ jà á. Wọn ò bí wọn bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká sòtítọ́ fúnra wọn. Lóòótọ́ wọ́n ṣèkà fún wa, wọ́n tà wá, wọ́n fìyà jẹ wá, of course, yes. Ṣùgbọ́n ẹ wádìí dáadáa, wọn ò bí wọn bí olè, wọn ò bí wọn bẹ́ẹ̀. Wọ́n débẹ̀ pé wọ́n ń jalè làwọn náà bẹ̀rẹ̀ sí ní jà á. Àwọn náà rí pé ààyè bí wọ́n máa ń jalè bẹ́ẹ̀, kò dẹ̀ sí nǹkan fi wọ́n ń ṣe, jẹ́ kèmí náà struggle kí n lọ bẹ̀. Ìyẹn lẹ mú yín rí ọ̀pọ̀lọpọ̀ tá a múlé bàbá ẹ̀ tá a tà á, tá lọ fi contest, tòró mọ̀ pé tóun bá débẹ̀ òun máa rówó yẹn padà ní ìlọ́po 10. Are you with me, my brother? Ó mọ̀ pé tóun bá ta ilé bàbá òun tóun fi contest, tóun bá máa débẹ̀ òun á rówó jí, òun á rówó kó. But initially they were not like that. Bàbá mi Professor Banji Akíntóyè, kọ́lọ́run kó bù yín lẹ́mìí bàbá mi, kó lọ́ra ẹ̀mí yín, kí Yorùbá Nation yín ṣojú ẹ̀mí yín. Bàbá sọ̀rọ̀ lọ́jọ́ kan tá a jọ ń sọ, bàbá gbẹ́sẹ̀ wọn léra bí eléyìí bí àgbà, wọ́n fọwọ́ bí eléyìí, ó ní ọmọ mi, ọmọ Lúkà, mo ní daddy mi. Ó ní ìjọ ọmọ nǹkan àkọ́kọ́ tá a máa ṣe tá a bá gba orílẹ̀-èdè wa? Mo ní kí ni daddy ẹ sọ fún mi, mo fẹ́ mọ̀ ọ́n. Bàbá sọ wípé the first thing is to pull Nigeria out of our people. Ọ̀rọ̀ nìyẹn o. Ṣé ẹ mọ̀ túmọ̀ ẹ̀? Bàbá ní àkọ́kọ́ gbọ́dọ̀ yọ Nàìjíríà kúrò nínú ayé gbogbo ọmọ Yorùbá pátápátá. Ìyẹn ni pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, àìsàn ni, and it can be cured. Nàìjíríà ló wọ ayé wọn tí gbogbo ẹ̀ fi dàrédèrèdè, tó fi dàrú dúdú. Nígbà táwa wà ní kékeré, mo ń challenge yín, brother mi Ọmọyẹlé Sowore, when you were still young, tẹ́ wà ní primary school, tó bá béèrè pé iṣẹ́ wo lẹ fẹ́ ṣe tẹ́ bá dàgbà, ẹ̀yin dárúkọ pé ẹ fẹ́ ṣòṣèlú rí ni. Èmi gan bí mo ṣe kéré sí yín, nígbà tí mo wà ní primary school, wọn ò béèrè rú. Tó bá béèrè lọ́wọ́ mi, mo máa ń sọ fún I want to be a journalist, I want to be a journalist. Ní tí mo máa ń sọ nìyẹn. Ṣùgbọ́n mi ò tí ì encounter anybody ní kó sọ pé òun fẹ́ dòṣèlú, òun fẹ́ ṣòṣèlú, I want to be a politician. Mi ò gbọ́ rí. Kódà kò sẹ́ni tó sọ pé I want to be a governor, I want to be a president. Kò sí rí, because it's not a profession, it's a call for service ló yẹ kó jẹ́. My dear brother, gbogbo àwọn tẹ́yìn ròyìn pé tó bá gba orílẹ̀-èdè wa padà wá, wọn bá bẹ̀ jẹ́, it's a lie. Ó depend lórí ìpìlẹ̀ tá a bá fi lélẹ̀ fún orílẹ̀-èdè wa. And furthermore, àwọn tẹ́ ẹ rí yẹn, olè tí wọ́n ń jà, bá ṣe ń ba nǹkan jẹ́ yẹn, Nàìjíríà ló wọ ayé wọn. It is a disease that can be cured. We will set up a very great orientation to orientate our people, to pull out Nigeria from our system. We have a lot of ọmọ Yorùbá tó ti jáde, tó ti ní experience, tó mọ bó ṣe ń darí ìlú, tó ní ìfẹ́ mẹ̀kúnnù lọ́kàn. Mo ti sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, a lot of àwọn èèyàn wa ló jẹ́ pé wọ́n ní ìfẹ́ mẹ̀kúnnù, ṣùgbọ́n tó bá ti lè darapọ̀ mọ́ṣèlú yẹn tán débẹ̀, wàhálà bẹ́ẹ̀. Àwọn náà dé ní burúkú, wọ́n dápá yàn, wọ́n dolè, wọ́n donírọ́, wọ́n dolóògùn, wọ́n dá gbogbo ẹ̀. Yes, of course, tá a bá gba orílẹ̀-èdè wa, number one ní ìpìlẹ̀ tó dára ó gbọ́dọ̀ wáyé, tí ò ní jẹ́ kí àwọn Ẹ̀gbá kan máa wò wá lákòókò pé kí la jẹ́, tí ò ní jẹ́ kékìtì kó máa fojú commonize Ìjẹ̀ṣà pé kí làwọn Ìjẹ̀ṣà ń wá, tí ò ní jẹ́ kí Ọ̀yọ́ kó máa fojú wo Ìjẹ̀bú pé báwo ni ti Ìjẹ̀bú ṣe jẹ́. Strong and concrete agreement tó le, tó solid á wáyé. Lẹ́yìn yẹn, a bẹ̀rẹ̀ sí ní ṣe different kinds of orientation Tó máa máa yọ Nàìjíríà kúrò láyé wa. We will pull it out. You are a good leader o, Ọmọyẹlé Sowore. We need you in Yoruba nation, not in Nigeria. If you join Nigerian politics, Omoyele Sowore, you will be worse than Buhari. I can swear with my life. If you join Nigerian politics, if you are elected to any political office in this current Nigeria, Mr. Omoyele Sowore, you will be worse than Buhari or even Tinubu. Yes, it is far. But come to our Yoruba nation. Come and let us do it together. Come. Ẹ jẹ́ ká jọ ṣe, ká jọ fi ìpìlẹ̀ tòótọ́ lélẹ̀. Aláwọn ọmọ Yorùbá l'Amẹ́ríkà tí wọ́n ń ṣèjọba ń bẹ̀. We will invite them. Báwo lẹ ṣe ń ṣe níbẹ̀ tó fi dá experience yẹn máa gbé bọ̀ lé? Ẹ jẹ́ ká jọ fi tẹ́ pẹpẹ orílẹ̀-èdè wa tuntun. Ọlọ́run bu Yorùbá lọ́gbọ́n, ó bù wá lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀. What else do we want? What do we need? Aláwọn ọmọ Yorùbá káàkiri tán lè mú oríṣiríṣi idea wá tá a fi máa set up orílẹ̀-èdè tuntun yẹn tí ò ní sí anything tó jẹ́ corruption. It is possible. Yorùbá ní nǹkan tó ń pè ní conscience. Ní gbogbo Nàìjíríà wà lá ní jù. Conscience á máa nà ẹni pì. Tọmọ Yorùbá bá ṣèkà fún yàn, conscience á máa nà. Ìmí ilé ṣagídí pẹ̀lú conscience yẹn kó má fẹ́ kà sí o, but conscience á máa beat ẹ̀ pa pa pa, tá a máa sọ fún pé ìkà ló ṣe, ìkà ló ṣe. Ẹlòmíì tí ò bá lè mú mọ́ra á padà lọ bẹ́ni tó ṣèkà fún yàn, á lọ bẹ́ẹ̀, á ní má bínú, má bínú, ṣe mistake. Yorùbá ló ní níkàwọ́, Ọlọ́run fi kẹ́ wa. We have a good conscience. Nàìjíríà ló sọ wá dà bẹ́ẹ̀. That is why I am not totally against all those people calling themselves politicians, torí mọ̀ pé àìsàn ló kọlù wọn, disease ńlá ní Nàìjíríà jẹ́ láyé wọn. Yes, they can change. They can change. Nàìjíríà ló kọlù wọn. I don't hate them. Èmi tí mò ń sọ̀rọ̀ lọ́dọ̀ yìí, and that is why I'm not interested in Nigerian politics. Bí mo ṣe ń sọ̀rọ̀ tí àánú mẹ̀kúnnù ṣe mí tó yìí, tí n bá darapọ̀ mọ́ politics in Nigeria lẹ́ni, I must dance to their tune. Mo gbọ́dọ̀ jalè, mo gbọ́dọ̀ jí owó kó, mo gbọ́dọ̀ lè parọ́, except mi bá ní mi ò fẹ́ ṣe gbogbo ẹ̀. And if I refuse to do it, there is possibility that I may be killed. Wọ́n lè pa mí. So that is why I have to dance to what they are doing. So my brother Omoyele Sowore, a new nation, if we have our nation, is going to have, we are going to have a very solid and fantastic constitution tó máa guide àtọmọdé àtàgbà àtọyún inú àtàṣẹ bí. We will have it. And that will be all for today. Tí bá ní kí n máa tú ilẹ̀ akún o, àti lo one hour, ó ti lé. Oh God, àwọn kan ní kí n continue. Wọ́n ní Ọmọlúkà, continue, we are enjoying you. Of course, ẹ̀ ń gbádùn mi, ṣùgbọ́n àwọn tí ò rówó ra data, data ti wọ́n. Ẹ̀rẹ́ gbó data fẹ́ gbà sọ ọlọ́run mi jàn mọ́ wá, data fẹ́ gbà sọ ọlọ́run mi. Àwa tiẹ̀ ti gbà fún Ọlọ́run. Data táwa ń lò lọ́dún, lójú, lóṣù, láàrin ọ̀sẹ̀, ó kọjá kiri mi. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. I want to appreciate you all for your kindness, for being there since the beginning of this program. I appreciate you all. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọmọ Yorùbá ni mí, Yorùbá nìran mi, ìran déran déran mi Yorùbá ni. Ìyà ò sì gbọ́dọ̀ máa jẹ Yorùbá kí n máa wòran. I can't take it. I cannot tolerate it. That is why I am shouting, I am preaching, I am preaching the gospel of Yoruba sovereignty to all of you. That that is the only solution. That is the only way out. Revolution, election, all na lie. Irọ́ ni gbogbo ẹ̀. Ọ̀nà àbáyọ ni pé ẹ pín, kóníkálukú ṣe tiẹ̀. Tá a bá wá pín, tá a wá pàpà rí ọgbọ́n ẹ̀dá tó sì ń ṣe ẹ̀, then we can come back and sit and renegotiate ẹ̀ bóyá ká jọ papọ̀ or not. But I believe, I know for sure that is not going to happen, because tí Yorùbá bá dá dúró, Ẹ fún Yorùbá lọ́dún 10. Tá a bá ní foundation tó dáa ni o. If you have a very good and sound foundation, constitution, ẹ fún Yorùbá ní 10 years, ẹ ṣílẹ̀ Yorùbá mọ̀. Eléyìí tó ń pè ní ṣé rí gbogbo nǹkan tí Yorùbá ti sọnù sẹ́yìn láti gba ìyàwó lọ́wọ́ tá a rí mọ́, gbogbo àwa padà wálé, a padà wálé with rushing. Yorùbá wa bẹ̀rẹ̀ sí ní fò, àwa bẹ̀rẹ̀ sí ní fò rapidly ní development yẹn wá jẹ́. Oh God, ntẹ̀mí mọ̀ ni. Thank you and God bless you. Ẹ bá mi pín ètò yìí, ẹ jẹ́ kó rìn. Ẹ̀yin tẹ́ ń wò wá ní YouTube, ẹ pín ètò yìí mọ́ o. Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ yín? Ẹ dákun, ẹ má wo àìṣedédé mi. Ẹ má wo ẹ̀ṣẹ̀ mi. Tó o bá ń wò mí nínú YouTube, mi ì sọ pé TikTok, mi ì sọ pé Facebook, tó o bá ń wò mí nínú YouTube, tó o pín program yìí tàbí tó o farabalẹ̀ wò tán, o ò ràn mí lọ́wọ́ o, o ò encourage mi o. Bó o bá tiẹ̀ fẹ́ gbọ́n tí mo sọ, ṣáà tán sílẹ̀, jẹ́ kó máa sọ̀rọ̀ títí tá fi tán. Mọ̀rọ́bà tó bá tán bẹ́ẹ̀, á débì kan wà á há sí ẹ létí, wà ọ̀rọ̀ tọmọ yìí sọ mọ̀dé ṣe o, mo máa rí nǹkan mú, wà á rí nǹkan dáadáa mú jáde lọ. So mo bẹ̀ yín ni, ẹ make sure pé ẹ bá mi pín, ẹ bá mi wò ó, ẹ dẹ̀ subscribe Ọmọlúkà Great TV. God will continue to bless you. Ojú yín lẹ fi máa rí Yorùbá Nation, kò ní ṣẹ̀yìn yín. Ojú èmi Ọmọlúkà ni máa fi rí, kò ní ṣẹ̀yìn mi. Ẹ̀yin tèmi ní TikTok, mo gbé fún yín. Thank you, God bless you. Ẹ̀yin tèmi ní Facebook, ẹ gbà. Ẹ̀yin tèmi ní YouTube, God will bless you. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun o. Ẹ má gbàgbé o, ìkórè Ọmọlúkà ń bọ̀ níwájú o. Ẹ ràn Ọmọlúkà lọ́wọ́. I want to help some people. I must help them. They are in need. Yes, help them. Wọ́n Ọlọ́run fún lórí ọ̀fẹ́ tó kàn Ọmọlúkà, this is 50,000, bá mi fi ṣètọrẹ àánú. Jẹ́ kán gbàdúrà fún, they will pray for you. Àdúrà yẹn á gbà. Irú àdúrà yẹn gan ló gbà jù, torí wọn ò ní mọ̀ ẹ́, wọn ò ní mọ̀ ẹni tó wá. They will just pray for you. Ibi tó wò ètí wá, Ọlọ́run pa fún ẹ ládùúrà. Inú àdúrà kan rí tọ́nà ẹ̀ ń ṣí, ọ̀nà àkàn máa ń ṣí lọ ni. Put it in mind. Just a week to this time. God bless you. Ọmọlúkà is my name. Ó yá, pín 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 pín.
Hallelujah, hallelujah, hallelujah. The Celestial Church of Christ, Omoalade Alafia Parish 4, Akure, invites you to our annual adult harvest tagged Harvest of Divine Fulfillment, coming up from 12th to 18th of August 2024. Here are the programs for the week.
12th of August 2024, which is on Monday, we dance round the town for awareness rally.
Tuesday, 13th of August 2024, when our Youth Day is going to be packed with a lot of varieties.
Health is well. Let us come around on 14th of Wednesday of August 2024 for medical checkup in the morning, and in the evening, we have a crusade at the evening. Come and seek the face of the Lord.
Thursday is dedicated to our prophet and prophetess. Come and hear the voice of Jehovah through consultation.
Friday, we start the fifth day by giving the needy and visiting the motherless home, to be followed by all night praise at a musical concert.
On Saturday, on the 17th of August, dedicate our church project, which will commence by 10 a.m. And by the evening, the same day, we have a family picnic here in the church premises.
By 6 o'clock on Sunday, we will have our Thanksgiving general because we don't want to waste time during the harvest. So by 10 o'clock, you have to be there. Are you ready? Come on, let's go there.
A ò mọ ibi tó lúwa tí rọ̀jò rẹ̀ o. Ẹ tún wo ṣẹ́ ọba mi.